Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Àjẹkùnrin? Ṣé Apá ni àbí Péjú Ògúnmọ́lá? Níyì Adébáyọ̀ ni àbí Ìyá Gbóǹkan? Òṣèré tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí, ẹ kọ orúkọ òṣèré náà sí ìsàlẹ̀ fídíò yìí, kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà, àti pé kí lẹ lérò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì fíìmù Àjẹkùnrin. Tó bá dẹ̀ jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé lórí channel yìí, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kí ẹ lè láǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nígbà tí apá kejì fíìmù Àjẹkùnrin bá ti jáde. Ẹ̀yin olólùfẹ́ fíìmù Àjẹkùnrin, ká mọ́ parọ́, àwọn òṣèré tó kópa nínú eré yìí fakọyọ, eré yìí náà sì dùn, ó lárinrin. Fíìmù tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nífẹ̀ẹ́ sí ni. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé. Apá kejì ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wò mà ní di o. Ire báyìí lójú gbogbo ayé ò máa rí.